By the Permanent Secretary, Federal Ministry of Education, Didi Watson Jack, to the National Universities Commission, National Board for Technical Education, and National Commission for Colleges of Education. The issue of employment for the replacement of retired and dead academics and non-academic staff members of federal tertiary institutions have been a matter of debate following what stakeholders have described as challenge posed by the IPPIS system. Ogun State government has called on private school owners in the state to always and carefully evaluate their achievements and improve their standard in order to sustain the legacy of education in the state. The special advisor to the governor on primary and secondary education, Mrs. Ronke Soyombo, during the annual general meeting and award ceremony of the National Association of Proprietors of Private Schools, Shagamu Branch, tasked proprietors to up their games and cooperate with present administration and the state on its education transformation agenda. Mrs. Soyombo noted that there is need for them to do things in line with the 21st century requirement for them to thrive in the business, and joining the school owners to also pay more attention to phonics, teaching and learning, care, safety and guidance, and leadership management for efficient education system.
You must have a clear vision. And how do we get there? What are the things we need to do to get there? Please don't just identify that by yourself. Identify it by every stakeholder. Have a meeting with your senior managers, call your teachers, then have a parents' meeting as well about this. When your parents are in a meeting where they are being asked about what they can do to improve the school, they would even take more ownership because they would love it. And above all, when your parents are not good, some of your parents that have got problems, please never turn your back to your problem.
In his submission, the Director of Secondary and Higher Education, Mrs. Oluwole Majekodunmi, urged the school owners to key into the education revitalization agenda of Ogun State government for adequate school administration. Appreciating the government on behalf of our members, the chairperson of Shagamu Branch, Mrs. Oluwatoyin Oniremi, stated that Prince Dapo Abiodun's passion for education is worthy of emulation, promising to continuously support the government to realize its goals on education. The highlights of the event includes the presentation of gifts to recently retired Permanent Secretary of the Ministry of Education, Science and Technology, Mrs. Abosede Ogunleye. The maiden edition of Ogun State Artists Night, which was organized by the Ogun State Ministry of Culture and Tourism in collaboration with Theatre Art and Motion Pictures Practitioners Association of Nigeria, was revived after 22 years. Ayodeji Oluwumi was at the event center at the June 12 Cultural Center, Kuto, Abeokuta. His reports.
A nightlife at the June 12 Cultural Center, the resuscitation of Ogun Artist Night after 22 years. Ogun State Ministry of Culture and Tourism, in collaboration with the state chapter of Theatre Arts and Motion Pictures Practitioners Association of Nigeria, organized the event for the purpose of rejuvenation and entertainment of the people of Ogun State.
Everybody must enjoy what he or she have been planned for from the beginning of the month by coming to this artist night. Those artists that were seen in a movie, in a screen, you will see them live and direct.
This night is an entertainment night, a night that is going to be full of fun, a night that is going to be educative, informative. There is no reason for giving us any long speech rather than to warmly welcome everyone to the maiden edition of the Artist Night.
Popular actor and also the president of the association in the country, Bolaji Amusan, popularly known as Mr. Latin, joined by other attendees, appreciated the state government for providing a platform for culture preservation through the event.
Art is a work now. Culture is a way of life. And this put together, you understand, that is now driving theater, or now telling us stories, and now teaching us, bringing into memory the past that some people have lived for us to reconnect. And that is what we are doing today.
It's a way of developing Budding talent, for discovering and also encouraging performance. And it's also a way of promoting the art and culture of Ogun State.
I want to use this opportunity to invite everybody that after every day's work, hard work, come to the cultural center, relax, unwind, enjoy yourself. We have lots and lots of activities.
Commissioner for Culture and Tourism in the state, Honorable Sesan Fagbayi, said the state government will not rest on its oars at ensuring the state remains a force to reckon with in cultural preservation and promotion.
I believe that the collaboration that we are trying to set up today will boost the culture and the heritage of Ogun State that we are known for. It will boost that we are trying to bring up as a ministry.
The event featured live magic, command performance, dance drama, talent hunt, and lots more. At the event, it was concluded that Ogun Artist Night will hold every last Friday of the month. Ayodeji Oluwumi, OGTV News.
The Ogun State Muslim Council has commended Governor Dapo Abiodun for the fund provided to augment the shortfalls in the basic traveling allowance for the state pilgrims scheduled to perform 2024 Hajj. The council, in a statement signed by its Secretary General Kamaldeen Akintunde, described the governor's action as a gesture that will enhance unhindered Hajj conduct and smooth performance of the rites by the pilgrims, noting that it will equally ease the affairs of the pilgrims while in the Holy Land. The council described the governor as a faith-minded personality who exhibited Islamic principles of tolerance, caring, friendly, and supportive of good things. The Muslim body implored the governor to sustain his kind-heartedness and goodness to the people to enhance the realization of his Building Our Future Together agenda of his government. The statement enjoined the pilgrims to reciprocate the gesture by abiding with the Saudi laws and avoid any acts that will tarnish their name, family, or damage the country's image. Social clubs allow people who are interested in any activities to congregate and interact with one another as they pursue a common goal. To this end, Olaide Oloye in this special report sampled some club members' opinion on the importance of social clubs influencing governance and, by extension, positively impacts national development. Our report.
In an increasingly digital and fast-paced world, the importance of social connection and community cannot be overemphasized as social clubs, which brings together individuals with shared interests, offer a powerful avenue for fostering meaningful relationships and supporting mental health. Social clubs allow people who are interested in an activity to congregate and interact with one another as they pursue a common goal by bringing together individuals from various backgrounds, experiences, and walks of life. This diversity can lead to a rich and multifaceted support system where members can offer different perspectives, advice, and encouragement. Apart from recreation activities, various members of social clubs who spoke with OGTV News noted that social clubs play major roles in achieving economic development.
Social clubs play major positive roles towards the development of a nation, and more social clubs should be encouraged, and there should be interface between governance and social clubs, particularly national government and state government. They should interface more with social clubs.
They are of the opinion that it is a safe space where individuals with similar interests impart positively to lives, meaningful that have a community in which every member feels seen, have a chance to both grow as well as to contribute meaningfully to the society.
We need to congratulate and encourage such among social clubs because national development is a concern for all of us, because good governance and national development is a role for everybody, including social clubs.
To them, isolation can exacerbate symptoms of anxiety and depression. By participating in a social club, individuals have the opportunity to engage in irregular social interactions.
This kind of thing, we need to encourage it more. Very, very encouraging. As part of the way to also lift each other to be able to make ends Approach, if at all the ends cannot meet. So to me, it's a good way to go.
No doubt, being a member of social clubs is a sense of belonging, which helps combat feelings of isolation and loneliness, and are significant factors in mental health struggles. Olaide Oloye, OGTV News.
We now round off the news with this one. No matter your age, it is never too late to make a positive change in your life. Remember, you can watch us on all those platforms: Apple, Roku, Facebook, and Android devices. You can also watch us live on OGTV website, www.ogtv.com.ng/live, or you can send us an email, info@ogtv.com.ng. And that wraps up the media news. Many thanks for watching. Goodbye.
Ẹ káàsán, àsìkò ìsinmi òní. Ìròyìn la mú wá fún yín láti iléeṣẹ́ tẹlifíṣàn ìpínlẹ̀ Ògùn OGTV tó kalẹ̀ sílùú Abẹ́òkúta. Bọ́lájí Akínyẹmí ni orúkọ tèmi. Ìjọba àpapọ̀ ilẹ̀ wa nípasẹ̀ iléeṣẹ́ tó mójútó ètò ẹ̀kọ́ lápapọ̀ ilẹ̀ wa ti ṣe àgbékalẹ̀ gbèdéke lórí ìyanisípò alásìkò díẹ̀ láwọn ilé ẹ̀kọ́ ńlá fásitì, ilé ẹ̀kọ́ gíga gbogboǹṣe àti àwọn ilé ẹ̀kọ́ ìkọ́ni àgbà tìjọba àpapọ̀ fún ètò ìkẹ́kọ̀ọ́ nípò akọ́ṣẹ́mọṣẹ́ àti nípò olùkọ́ àgbà. Ní báyìí, ìgbanisíṣẹ́ nílé ẹ̀kọ́ gíga tìjọba àpapọ̀ yóò dá lórí ohun tí wọ́n nílò ní pàtó láwọn ilé ẹ̀kọ́ gíga náà àti ìlànà ètò ìṣúná tí wọ́n ní láwọn ilé ẹ̀kọ́ gíga náà fún ọdún náà. Ọ̀rọ̀ yìí fojú hàn nínú lẹ́tà tí akọ̀wé àgbà níléeṣẹ́ tó mójútó ètò ẹ̀kọ́ lápapọ̀ ilẹ̀ wa Dìde Wat Jackson kọ sí àjọ tó mójútó àwọn ilé ẹ̀kọ́ ńlá fásitì lápapọ̀ ilẹ̀ wa, ìgbìmọ̀ àjọ tó mójútó ètò ẹ̀kọ́ ajẹmẹ́rọ lápapọ̀ ilẹ̀ wa àti àjọ tó mójútó àwọn ilé ẹ̀kọ́ ìkọ́ni àgbà tìjọba àpapọ̀ ilẹ̀ wa. Ìjọba ìpínlẹ̀ Ògùn ti ké sí àwọn onílé ẹ̀kọ́ aládàáni ní ìpínlẹ̀ yìí láti máa jẹ́ kí ìdàgbàsókè kó bá àṣeyọrí wọn, kí wọ́n sì ṣe àmúgbòòrò àwọn ìlànà ètò wọn láti lè ṣe ìfẹsẹ̀múlẹ̀ ìpìlẹ̀ rere ètò ìkẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ Ògùn. Olùdámọ̀ràn pàtàkì sí gómìnà lórí ọ̀rọ̀ àwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti ti girama, arábìnrin Rónkẹ́ Ṣóyọ̀ǹbọ̀ ló ṣípayá ọ̀rọ̀ yìí lásìkò ètò ìpàdé gbogbogbò àti ayẹyẹ ìdálọ́lá ẹgbẹ́ àwọn olùdásílẹ̀ ilé ẹ̀kọ́ aládàáni lápapọ̀ ilẹ̀ wa ẹ̀ka tìlú Ṣàgámù. Ó ṣe ìpèníjà sí àwọn olùdásílẹ̀ àwọn ilé ẹ̀kọ́ láti dúró gírí kí wọ́n sì sowọ́pọ̀ pẹ̀lú ìgbìmọ̀ ìṣàkóso tó wà lórí àlééfà lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìpínlẹ̀ yìí lórí ìlànà ètò àyípadà rere ètò ẹ̀kọ́ rẹ̀. Arábìnrin Ṣóyọ̀ǹbọ̀ sọ pé ó ṣe pàtàkì fún wọn láti máa ṣe àwọn nǹkan tó wà níbàámu pẹ̀lú tayé òde òní láti lè mú wọn gòkè àgbà nínú iṣẹ́ wọn. Tó rọ àwọn onílé ẹ̀kọ́ aládàáni láti túbọ̀ mú ọ̀rọ̀ ìkẹ́kọ̀ọ́ lókùnkúndùn, ìtọ́jú, ààbò àti ìtọ́nisọ́nà pẹ̀lú àmójútó ipò aṣáájú fún ìlànà ètò ìkẹ́kọ̀ọ́ tó jíire. Nínú ọ̀rọ̀ rẹ̀, olùdarí ilé ẹ̀kọ́ girama àti ilé ẹ̀kọ́ gíga ọ̀gbẹ́ni Olúwọlé Májẹ̀kódùnmí rọ àwọn onílé ẹ̀kọ́ aládàáni láti gbárùkù tí ìlànà ètò títabúrùjì ètò ìkẹ́kọ̀ọ́ ìjọba ìpínlẹ̀ Ògùn jí fún ìṣàkóso ilé ẹ̀kọ́ èyí tó dára. Nígbà tó mọrírì ìjọba lórúkọ àwọn ẹlẹgbẹ́ rẹ̀, alága ẹgbẹ́ náà nílùú Ṣàgámù, arábìnrin Olúwatóyìn Erékè ṣàlàyé pé ìtara Ọmọọba Dàpọ̀ Abíọ́dún fún ètò ẹ̀kọ́ yẹ láti ṣe àfarawé rẹ̀ tó ṣe ìlérí ìtẹ̀síwájú àtìlẹ́yìn fúnjọba láti ṣàmúṣẹ ètò rẹ̀ Lẹ́ka ètò ìkẹ́kọ̀ọ́ tó jíire. Lára ohun tó wáyé níbi ètò náà ni àgbékalẹ̀ ẹ̀bùn fún akọ̀wé àgbà tó fẹ̀yìntì láìpẹ́ yìí níléeṣẹ́ tó mójútó ètò ẹ̀kọ́ sáyẹ́ǹsì àti ìmọ̀ ẹ̀rọ ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn arábìnrin Abọ́sẹ̀dé Ògúnlẹ̀yẹ. Ayẹyẹ àṣálẹ́ àwọn òṣèré àkọ́kọ́ irú rẹ̀ ní ìpínlẹ̀ Ògùn, èyí tí iléeṣẹ́ tó rí sí ọ̀rọ̀ àṣà àti ìrìnàjò afẹ́ ṣètò rẹ̀ pẹ̀lú àjọṣepọ̀ ẹgbẹ́ eléré ìtàgé àti akọ́ṣẹ́mọṣẹ́ ayàwòrán nílẹ̀ Nàìjíríà, èyí tí wọ́n ṣe fún àtúngbédìde rẹ̀ padà lẹ́yìn ọdún 22. Akọ̀ròyìn wa Ayọ̀dèjì Olúwùnmí ló bá wọn wà ní gbọ̀ngàn àṣà ìṣẹ̀ǹbáyé June 12 Kútọ̀ nílùú Abẹ́òkúta níbi tí ayẹyẹ náà ti wáyé. Abọ́n tó ń bọ̀ rẹ̀, ẹ jẹ́ ká gbọ́ síwájú sí lẹ́nu Ọláolúwa Adékúnlé.
Àṣálẹ́ ìdárayá ní gbọ̀ngàn àṣà June 12, èyí tí ó ṣe ìgbédìde fún àṣálẹ́ àwọn eléré orí ìtàgé lẹ́yìn ọdún 22. Iléeṣẹ́ ọba tó ń mójútó àṣà àti ìrìn àjò afẹ́ ní ìpínlẹ̀ Ògùn pẹ̀lú ìbáṣepọ̀ ẹ̀ka TAMPAN ti ìpínlẹ̀ Ògùn ti ṣe ètò yìí láti dá àwọn ènìyàn ìpínlẹ̀ Ògùn lárayá. Ìràwọ̀ òṣèré orí ìtàgé tí ó tún jẹ́ ààrẹ fún ẹgbẹ́ TAMPAN ní orílẹ̀-èdè Nàìjíríà, Bọ́lájí Amúsàn, tí gbogbo ènìyàn mọ̀ sí Mr Latin, náà wà ní ìjókòó pẹ̀lú àwọn mìíràn tí wọ́n sì dúpẹ́ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ògùn fún fífi ààyè gba irúfẹ́ ètò yìí láti fi ṣe ìtẹ̀síwájú fún àṣà wa. Alábòójútó fún àṣà àti ìrìn àjò afẹ́ ní ìpínlẹ̀ yìí, Ọ̀nàrẹ́bù Sẹ̀san Fágbàyí, sọ pé ìjọba ìpínlẹ̀ yìí ni kò ní káàárẹ̀ láti rí i dájú pé ìpínlẹ̀ yìí jẹ́ ìpínlẹ̀ tí àwọn ẹlẹgbẹ́ rẹ̀ máa ń wò gẹ́gẹ́ bí àríkọ́ṣe nípasẹ̀ ìdàgbàsókè àṣà. Níbi ètò náà ni wọ́n ti ń pa idán tí wọ́n sì ń fi ẹ̀bùn hàn lóríṣiríṣi, ijó ìbílẹ̀ àti àwọn ìṣe tíátà mìíràn. Níbi ètò ọ̀hún ni wọ́n ti fẹnu kò pé àṣálẹ́ eléré orí ìtàgé ni yóò máa wáyé ní gbogbo ọjọ́ Ẹtì tó kẹ́yìn oṣooṣù.
Ìgbìmọ̀ ẹlẹ́sìn Islam ní ìpínlẹ̀ Ògùn ti kan sáárá sí gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún fún owó tó pèsè láti mú ìrọ̀rùn bá owó ìrìnàjò mímọ́ àwọn arìnrìnàjò mímọ́ ẹlẹ́sìn Islam tọdún 2024. Ìgbìmọ̀ náà nínú àtẹ̀jáde tí akọ̀wé gbogbogbò rẹ̀ Kamorudeen Akíntúndé fọwọ́ sí ṣe àpèjúwe ìgbésẹ̀ gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún gẹ́gẹ́ bí èyí tó ṣe àmúgbòrò ìrọ̀rùn iṣẹ́ Hajj fún àwọn arìnrìnàjò mímọ́ náà, tó sọ wípé yóò tún mú ìtura bá ìtọ́jú àwọn arìnrìnàjò mímọ́ náà nígbà tí wọ́n bá wà ní ilẹ̀ mímọ́ yìí. Ìgbìmọ̀ náà ṣe àpèjúwe gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún gẹ́gẹ́ bí onígbàgbọ́ ẹ̀dá tó ṣàfihàn àwọn ìlànà ètò ẹ̀sìn Islam, ìgbọ́ra ẹni yé, ìgbàmọ́ra àti àtìlẹ́yìn èyí tí ó ń ṣe àtìlẹ́yìn fún àwọn nǹkan rere. Ìgbìmọ̀ náà rọ gómìnà Dàpọ̀ Abíọ́dún láti ṣe ìfẹsẹ̀múlẹ̀ ìwà inú rere rẹ̀ fáwọn ènìyàn láti ṣàmúgbòòrò àmúṣẹ òpó ìlànà ìṣèjọba tó jẹ́ ìgbéga ìpínlẹ̀ Ògùn àjọṣe wa ni. Àtẹ̀jáde náà wá rọ àwọn arìnrìnàjò mímọ́ náà láti fi tọmọlúwàbí ṣe nípasẹ̀ títẹ̀lé àwọn ìlànà òfin ilẹ̀ Saudi, kí wọ́n yàgò fún ohunkóhun tó lè ba orúkọ wọn jẹ́ tàbí orúkọ orílẹ̀-èdè wa Nàìjíríà. Pàṣípààrọ̀ owó ṣe ń ṣe ségesège ti mú ìfàsẹ́yìn bá owó náírà tó jẹ́ kí bí àjọ elétò ìrìnàjò mímọ́ Hajj. Ẹ̀yin ará, kò sí bí ọjọ́ orí rẹ ṣe lè pọ̀ tó tó pẹ́ jù fún ọ láti ṣe àyípadà rere nínú ayé rẹ. Nítorí náà, tètè ṣe ìpinnu èyí tí yóò mú àyípadà rere bá ìgbé ayé rẹ yóò ṣeé ṣe o. Kò ní jù báyìí lọ fún tòní wa ti ọ̀sán. Ìròyìn lédè Ògùn ń bọ̀ lọ́nà. Mo kí wa lẹ́ẹ̀kan sí pé a kú ìsinmi òní, a ó ṣọ̀pọ̀ rẹ̀ láyé láṣẹ Elédùmarè.
Mi kudo ɖe wenu mi sɔ kudo gbɔdze gbetɔ eye wa lili gigɛ gɛrɛ kele to mi to dze sɔn television sɔn kpa ogun yi ma tɛntɔn lílɛ na mi tɔn wɔ viutu Adeleke. Dɔndɔkpɔ ɖugbɔn ahɔnzɔn kpade kpikpe nukun wehoto ayi tɛ ko ba si zɛda yi kreŋ na gbɛtɔ de ŋkɔ yi nanɔ yi do azɔnu do wexɔ de yi dɔndɔkpɔ ɖu tɔn sɔn wexɔ dawo university azɔn lɛ be kplɔ wexɔ kɔlɛdzi kpo wexɔ de vo rɛ kpo rɔsu na mɛkplɔtɔ de ti to agarɛ nado yi gbɛtɔ rɛ do azɔnu na azɔnkpade yi dɔndɔkpɔ ɖu tɔn onu de yi adodo wɛ na yi ŋdɔ gbɛtɔ mɔnkɔ yi gbɛtɔ de wexɔ mɛ lɔdzo tohoe de nu ye kan biɔ mɔdo kpɔlɔkpɔ akɔɛ de wexɔ mɛ lɔ do to asi nado za nado su akɔɛ na mɛ mɔnkɔ tohoe ɖo kpo tsɛtsɛ tohoe de nu ewa to ɖiɖɔ ho to kantɔn de òwe kantɔn adodo na ɔzɔn kpade kpikpe nukun òwe ho to ayitɛn NNDD Watson Jack tudɔ wexɔ to kpo àìsísí de ɖiɖo kɔ na wexɔ dawo university rɛ àìsí de kro gã de to kpikpe nukun àròzɔnkplɔ wexɔ ene kpo wexɔ mɛkplɔtɔ wexɔ rɛ bi kpo wúwɛ tòwòde nu ye do to ɖiɖɔ ho ye dɔ na do kpɔ ye mɛ de koziɔnu sɔn azɔnu kabi ye mɛ de basi mati tɔ de ma yi mɛkplɔtɔ de dzɛdɔ ní tí to wexɔ rɛ mɛ de ye ma yi do wexɔ rɛ mɛ wúwɛ yi onu de dzi ye to azɔn wa do bosɔ to bibrɛ kpɔ kpɔ gbɛtɔ de ho du rɛ kpo ye ko dzrɛ onu re ŋkɔ kpɔ di avun kpe da ho de tí to nukɔ na warɔ de na do su ahɔ mɛkplɔtɔ de na do wexɔ da ho university rɛ. Ògùn yìí má tẹ́ ọ́ du kó ba sí àyọ̀rọ̀ náà dátìwé họ dọ́rẹ́ dọ́ntòwérẹ̀ kpónu náà yé ní mọ̀dọ̀ yé ba sí ònúdé jẹ́rẹ̀ bí bósọ́mọdọ̀ yé pípé nùkú zize yàgàwé ọ̀mẹ́ ìtàn rẹ̀ tán náà tán kọ́ dòdàgbé mẹ́mẹ́ dé yé tó dìdó dé nù rẹ̀ bí náà dónà zẹ́zẹ́ kpódì zẹ́dá yìí dé òhó tán náà ìgbọ̀n kpódì dé mi dó tó ògùn yìí má tẹ́mẹ̀ àyínàmẹ́tọ́ àdódó náà ògùn yìí má tẹ́ gàtò àhàràwé pẹ́fí primary kpó secondary kpó mẹ́sì Rónkẹ́ Ṣóyọ̀ǹbọ̀ wúwẹ̀ dọ̀ mọ́tò pín gbọ́ hojíhojí tán kpó pín kpó yẹ inú nínà kpó dé ògbẹ́ wòhɔ dati dóte tọ́rẹ zéda ètò àhàrà Ṣàgámù tán sí àwájí tòfìdé bá sí àyọ̀ ná dati wọ́n tọ́rẹ dọ̀ náà yé ní mọ̀dọ̀ yé kàn ọ́ dó pọ́ pọ́ àódùdé tó àzọ́n wa tó àrùn pọ́ náà vọ́dí ọ̀dàgbé sí ti tó tó àhàrà òwe tán mẹ̀sì Ṣóyọ̀ǹbọ̀ tòwédé nu édó tó dìdọ̀ édọ̀ éjẹ̀dọ̀ náà yé ní bá sí ònúdé jẹ́rẹ̀ bí nínú zẹ́zẹ́ pòdé òwe tó ìgbọ̀n tòwédé nù mí te nádókpọ̀ ìwé ọmọbí rẹ̀ pọ̀ àzánwánú rèéwé nùtàn pọ̀ mọ́dòkpọ̀ náà ní sọ́mọdọ̀ àjọ ìtàn yàgàdòdè jẹ́dó ewa vẹ̀ yé mẹ́dẹ́dẹ́ òwe rẹ̀ dọ́nà yé ní mọ̀dọ̀ yé pé nùkún àròsọ́ndó wàrọ̀ sísá dàgbé mẹ́pọ́n mẹ́pípọ́n pọ̀ zẹ́dá yìí dé pé nùkún jí pọ̀ mọ́dòkpọ̀ pọ̀dì nùkàntọ́ dàgbé ná àrà òwe hó tán tòhódénu edo tòdìdọ̀ hó nùkàntọ́ náà àràdé pípé nùkún òwe secondary kpó wèhọ̀ dáwúrẹ́ kpó mẹ̀mẹ́sùnù Olúwọlé má jẹ́ kódùmí wá vẹ̀ yémẹ̀dédé wèhọ̀ mẹ́rẹ́ dọ́nà yé ní basóònù de jẹ́rẹ̀ bí náà vọ́dí ọ̀dàgbé pọ̀ àgà ìpó nísìnyàn pé àzọ́ ìtàn kpódìdé ògùn mátà ọdún tònú rẹ̀ bí bá sí nádó mọ́dọ̀ vọ́dí ọ̀dàgbé pé àrà wèhó tán dènà zẹ́zẹ́ kpódì àgbẹ̀tàn tó ẹ̀hán tó to homɛhoe tɔn si home to xɔ agbɛtɔn lɛ tɔn azinkpodzinɔtɔ na ararɔ to Ṣàgámù ene mɛsi Olúwatóyìn Ọ̀nẹ́rìmẹ̀ eɖɔ emize gulɔ ɖe Ghana ahɔɖu ɖe ogun yi matɛngã ɔfisonsi Dàpọ̀ Abiodun ɖo kɔ na wànyí na kpodzo etɔn kpona do mɔdɔ wàrɔ zizã dagbe tɔn ehɛ vɔdzi dagbe kpla ahra rɛ bi rɔ sún ahra òwe ho tɔn ewa ɖɔ emi na zi do nukɔmɔ na do mɔdɔ ye wa zɔn do kpɔ do na arɔgbɔ kpɔ onude wutu ahɔɖu to akɔɛzã do ahrawo tɔn dzi totito mɛmɛ de do hafɔ na ayadzɛrɛ wɛ nina yɛ inu òwe kantɔ adodo azɔn kpade kpekpe nukun òwe tɔn de koziɔnu sɔn azɔnu ene mɛsi Abọ́sẹ̀dé Ògúnlẹ̀yẹ. Mɛsɛrɛ ema nyi òxwe ɖe gbɛtɔ ɖo ɖo ta wɔ enyi adodo fi ɖe kpekpe ma ti ɖe mi ma si gã ze afɔ na vɔdi dagbe nene ŋutsu ma kpɔ ɖewe kpɔ ɖi ɖe ako wɛbro mɔ yawu ze afɔ na vɔdi dagbe to egbe Na sɔgodo dagbede adzo ní do si gã do xia eye wɔ ŋkpodo rɛ ke wɔtɔn de dze mi de to di kaka dze wòdza ɖe mi na gege ɛtɔ ana mi mɛ se rɛ mi ku do gbɔdzɛ gbe.